Self-survival is the first law of nature. Bó o ní màá ṣe bọ́ nínú fìtínà lófin àkọ́kọ́ láyé. Ṣé ọ̀ràn ti Bíbélì mọ́ ni? Ẹni tó lóun ọmọ òun ló gèdè lẹ́nu kó o tó jatare kó o tó pópó gèdè àtẹ̀yìn àti gbogbo ẹ̀ ti fọ́nká lọ́wọ́ bọ́ǹbù lọ́wọ́ AK. Ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú rádaràda lè tàǹbà kiri yìí o. Ẹ lọ nífẹ̀ẹ́ ara wa, ká lọ nífẹ̀ẹ́ ara wa, ká má fi tẹ̀sìn ṣe. Ènìyàn jọ ní wá, ìran Yorùbá jọ ní wá. Wàláhì tí ogun bá lọ dé yọ yà yín lẹ́nu pé ìran Lárúbáwó padà lé àwa kan jáde tá a jẹ́ mùsùlùmí pé ẹ ti pọ̀ jù, ta ló lé yín wá bí? Kírísítẹ́nì ó lé àwọn tìlú wọn, àwọn Israẹli ó lé àwọn Kírísítẹ́nì àárín wa jáde. Àwọn tí ẹ jẹ́ traditionalist káwọn tiẹ̀ tó dé Brazil, fìtínà ti dé. Orílẹ̀-èdè wo ló lè gbà wá? Kí ló dé tá à níjọ gbé lálàáfíà? Ẹ̀kọ́ àkọ́kọ́, prepare fógun ayé o. Ogun láyé o, you have to prepare. Lọ prepare fógun ayé. Ntọ́ bá bá ogun ayé mu ni kó fi prepare rẹ̀ tí kì í bá ti ṣe ara mu. Ìran Israel wọ́n mọ̀ pé àwọn good in aerial war. Tó bá di ká fi aeroplane jagun lójú sánmọ̀, wọ́n mọ̀ pé lójú ẹni tó ní tó àwọn. Ìran Iran àwọn náà wà lọ tọ́jú mísáìlì pé kò sí bí bàálù lè start sí sánmọ̀ yọjà. Àwọn ò ní bàálù táwọn ò fi jà, àmì ẹ̀ táwọn níyì, àwọn ọjọ́ bayé jẹ́ ni, àwọn ọjọ́ payé rẹ ni. Kí lẹ̀yin ní? Ogun inú ilé, ogun àdúgbò, kí ló ní? Ọ̀pọ̀ èèyàn ló wà lórí àdúrà pé ọ̀tá ń bá òun jà, ọ̀tá ń bá òun farafinra. Kò nídìí àdúrà, action ló nídìí ń gbà mí. Gbogbo nǹkan kọ́ ni sùúrù yanjú o. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé wọn náà ọ̀dà gbogbo ẹ̀rú kún ńgbà wọn bá fẹ́ yọ ayé lẹ́mìí ẹ̀. Òrígbà tí wọ́n dáàbò mí lọ́tún lọ́sì ni, òrígbà tèmi náà jáde tí mo èpè ńlá ńlá ràgàjì ràgàjì mélòó wọn lórí tó tún jáde. Èèyàn jagun ayé ni. Bí wọn ṣe ń dáàbò mi yẹn ló jẹ́ mi náà ó dìtà mí pé bó ṣe yọ ẹnìkan máa fi jófin. Tẹ́ ẹ̀ bá pa ìjímèrè lójú ìjímèrè, ìjímèrè yòókù ò ní sá. Ọgbọ́n tí Saheed Òṣùpá wí ni ó léèyàn láti ní wèrè díẹ̀díẹ̀. Oníṣẹ́ búrẹ́dì wà, ẹ̀wà wà, ó láti ní wèrè tó wà reasonable lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ayé ò ní sọ pé àwọn ọba tiẹ̀ jẹ́. Ọmọ á pé ẹrù Ọlọ́run là wà wá ìbádùn Rahman alladhina yamshuna ala al-ardi hauna. Ọlọ́run ni a máa rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́. À ayé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ, ayé pẹ̀lẹ́ àwùyáwó ayé kan bẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ò lè yanjú ẹ̀. You need action. Fight fún gbèsè ayé ẹ̀, mọ̀jẹ̀ wọn ọba ayé ẹ̀ jẹ́. Bọ́ ọba ikú ọ̀tán nìyẹn ní okú ti lọ, kò tún padà sáyé yìí mọ́. Mọ̀jẹ̀ wọn ọba ayé ẹ̀ jẹ́ o. Àwọn kan bẹ tí wọn bá fìtínà rẹ, tí wọn náà bá ti ya díẹ̀ mọ́ wọn lọ́wọ́ tó ya wèrè díẹ̀, wàláhì wọn ò ní padà. Ẹgbẹ̀rún yàsí ọ̀ràn wọn, ẹgbẹ̀rún sáàmù ọ̀ràn wọn, ẹgbẹ̀rún òkà àlùwò ní kankan tí ó ṣe lára wọn. Wọn afẹnubà ayé ẹ̀ jẹ́. Lèmi náà fi dìtámì pé ní mo bá gbámú nínú wọn, la ilaha illallah. Ara yọ pariwo, wọn sọ mí da láṣejù torí mo rí i pé wọ́n fẹ́ bà tọ́ da jẹ́. Àwọn kan ń bẹ lókè, wọ́n ń tàbọn yàrá dalẹ̀ ayé.
Wọ́n ń tàbọn o. Fálítẹ̀ní a ó sẹ̀fìyà kún. Iná sẹ̀fìyà ìdá lámúyún ní àmàmúrò.
Iná sẹ̀fìyà
ìdá lámúyún ní àmàmúrò.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì tí mo rí kọ́, ọmọ líle lọ́jọ́ ìwúlò rẹ̀. Ẹ bá ní fámìlì tó gbòòrò, bẹ́ẹ̀ bá lọ́mọ líle kan láàrin yín, kì í sọ ọmọ olè ní mo mí ni o, kì í ṣe ayakìlà mo mí ni o, kì í ṣe bandit mo mí ni o. Ẹ lọ lọ́mọ kan tó náà laroma lórí díẹ̀. Ǹjẹ́ wọn bá gbé wèrè dé, òní ọ̀kọ̀ọ̀kọ̀ da gbogbo wèrè ọwọ́ tiẹ̀ lẹ̀, wọ́n á sá lọ ni. Ẹ ní díẹ̀ gbogbo nǹkan kọ́ pé ẹrú Ọlọ́run ni wá, ẹrú Ọlọ́run ní níbo níbi ọba ayédè yìí. Ẹni tó fẹ́ bá yẹ jẹ́ ń pèrè lẹ́rú Ọlọ́run ni òun àti sùn, wọ́n jọ ń ṣe mítìnì ni. Wọ́n jọ ń ṣe mítìnì ni. Ẹ lọ lọ́mọ tó lárò máa nù fámìlì. Ìlú tí ò bá lọ́mọ tó lárò máa, wọ́n bá yé ìlú yẹn jẹ́. Ọ̀dẹ̀dẹ̀ tí ò bá lọ́mọ ẹyọ kan tó lárò máa, wọ́n bá yé ọ̀dẹ̀dẹ̀ yẹn jẹ́. Ìdílé tí ò bá ní, wọ́n finish ìdílé yẹn. Ọmọ kan ní ọjà tí ó ní sẹ́ ìyá wèrè bó lẹ́ ń bọ̀, kí lẹ́ ń kó bọ̀? À wèrè pọ̀ ńlẹ̀, mẹ́ní mẹ́ní wèrè wà ńlẹ̀. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń gbà mí o. Mẹ́ní mẹ́ní wèrè wà ńlẹ̀ lára Ìránù níranlẹ̀ Lárúbáwá lọ́wọ́ báyìí o. Wàláhì ìran Lárúbáwá ọba dẹrú tí wọ́n bá máa bẹ̀bẹ̀ ni.
Àmọ́ àwọn náà ní wèrè kan láàrin wọn. Kódà bí wọn ò gba tiẹ̀ tẹ́lẹ̀, ọwọ́ ń tó ṣe yìí, gbogbo ọ̀nà Lárúbáwá ti gbà pé yes, wèrè kan bẹ láàrin àwọn táwọn gbọ́dọ̀ mọ manage. Ìyàtọ̀ òyìnbó àtàwọn dúdú nìyẹn. Àwọn ọmọ tó lároma lórí nílùú òyìnbó, òyìnbó manage wọn, wọn á wá lọ táàpù aroma orí ẹ̀ pé kí laroma yìí lè wúlò fún. N tó wúlò nú aroma yẹn ni wọ́n lò. Wọ́n wá manage òun gangan kọ́ mọ́ yàwọ́ ètí wọn bá rí manage. Àmọ́ ńlẹ̀ Yorùbá, ọmọ tó bá yẹranko nú ọmọ, wọn ò fi kún àdánwò ẹ̀ ni. Tó bá gbé àdánwò mẹ́rin wá, wọ́n bá fi mẹ́jọ kún kó jẹ́ dọ́sìn nìkan, káyé rẹ̀ ó bàjẹ́ tán yányán. Ọmọ líle lọ́jọ́ wúlò tiẹ̀, ẹ manage ẹ ní ẹ níjọba ntọ́jà jẹ́ ní. Ṣé gbogbo ògbàlẹ̀gbọ́n fi máa jágbe má àbúrò ẹ pé dákẹ́? Àwọn àbúrò kan bẹ tí wọn náà mọ̀ pé òtó bẹ́ẹ̀, ò gbọ́dọ̀ sọ fún pé ó dákẹ́ níta gbangba. Yóò sọ fún ẹni pé bọ̀dá mi, ẹ ti close, ṣe é ya wèrè. Ọba ti nírú àbúrò bẹ́ẹ̀, ọmọ manage ẹ̀ ń ta ni. Nbí ọ̀rọ̀ bá ti dé, ọba ti ní àbúrò mi, ọba ti bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Àbúdá sí sùúrù, sí sùúrù, dákun, sí sùúrù, sí sùúrù, só ti gbọ́. Èmi náà sálẹ̀ mọ́ rẹ̀ ọ̀lẹ́ lómi tó fi sẹ̀gbọ́n ó rí para tiẹ̀ náà balẹ̀. Ẹjọ́ rẹ́rìn, ẹjọ́ manage ara yín nìyẹn. Àmọ́ ọmọ tó jẹ́ pé gbogbo ayé tiẹ̀ gógógó bẹ ni, ìwọ wá ní èmi ni wọ́n bá fà, ìwọ náà wá lọ yọ̀gò so practice gò lánàá. Tó bá yọ iṣan ọrùn rẹ, bóyá òní wọn ò fi ṣe okùn tí wọ́n èdìkú ẹ̀. Ọ manage ẹ̀ ní, èèyàn manage ayé ní. Ìran Lárúbáwá manage ìran Iran ni. Ẹ bá lọ́mọ tó bá yẹranko, ẹ má lè dànù, ẹ manage ẹ kọ́ má fi ẹranko ẹ̀ bá ti yín jẹ́ ni. Ọ̀tá ni kọ́ fi ẹranko ẹ̀ kó lò fún. Ẹ manage ẹ̀. A máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé láyé ń tẹ̀tẹ̀lé má jídà máa lam yẹrí kábíyẹlẹ xatọ́ra.
ولا ينال العلا من قدم لحذر.
Wàlá yanalu lihula
من قدم لحذر.
Tó o bá ti lè bẹ̀rù jù, ò ní achieve láyé. Òfin ayé ni. You need to be courageous.
من
Oníjà ti láyà. Àmọ́ reasonable ìláyà ni, reasonable courageous ni, kìí ṣe courageous ti wèrè.
ولا ينال العلا
Àfààní tó bá ti wà careful jù, ò lè dókè.
لحذر.
Ee, wàlá yanalu lihula
من قدم لحذر.
Ẹ̀kọ́ kan nígbà míì jẹ́ fún ẹ lẹ́xàmpù kan. Àwa nu mọ́tò kan jọ kan, mọ́tò yẹn paná sójúgbó, ọmọ kan sì ń bẹ láàrin wa tó ń burú díẹ̀. Àwa yòókù tẹ̀sùbá lágbọ́kànlé, àjókòó nu mọ́tò. Làwọn mọ́tò kan lálẹ́ náà bá ń páàkì níwájú. Bí wọ́n ṣe ń páàkì, àwa fojú àlàáfíà wò. Lójú ẹsẹ̀ lọ́mọ yẹn sílẹ̀kùn, lọ́mọ yẹn ní target one, target two, target three, prepare, bullet everybody. Wàláì, wọ́n sáré wọnú mọ́tò ni, wọ́n sáré wọnú mọ́tò tí a lọ kíákíá. Ńgbà wọn lọ tán, wọn bí wọn ní lágbájá, bullet everybody. Ṣe bullet ń bẹ lọ́wọ́? Ó lé ẹ bá anakumula, ọ̀rọ̀ anakumula ẹ̀kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ aromani ẹ̀rí tó kálukú tẹ́ bá ṣí bá wa ń bí báyìí, tó bá ṣẹlẹ̀ ò ní dáa. Kì í sọ̀rọ̀ tẹ̀sùbá. Ọ̀kárì, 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 ẹ̀mí rẹ̀ ogun. Mo ṣàdúrà fún jọ́nà, ó tún tẹ́rí kalẹ̀, mo tún gbọ́wọ́ lé lórí, mo àlọ́ ọ̀gá láyé, ó padà di nǹkan lẹ́nu. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta tó wà lára ogun tí ń ṣẹlẹ̀ yìí, mùsùlùmí mọ̀dátakọ̀tún, mo máa ń lórin yẹn gbogbo gbà fil ìsìlámì bainakum.
وأنتم يا عباد الله
Kí ló sọ wá dọ̀tá ara wa gan-an?
وأنتم
Sáwọn àwa ládàájọ́ ni.
الله إخوانا.
Ẹ jẹ́ n sọ kinní kan fún yín, tí a bá cooperate àwa mùsùlùmí, bóyá la lè move an inch. Àwọn ẹlẹ́sìn yòókù ń cooperate, kò yé yín ni. Àwọn tẹ níjọ́ tí fìtínà bá dé, alùsùnà ní tí ó ṣe, sálàfí ní tí ó dánwò ń bẹ̀, àwọn súfì ní tí wọ́n ṣe, Ahmadiyya náà ní tí ó ṣe, òǹkàlùkù ló ní. Ẹjẹ́ correct ń tá àbájọ ń ṣe tí ò da lọ́nà tí ò ní ba yé ara wa jẹ́.
ماذا تقطتم في الإسلام بينكم؟
Àkídà ṣíà kọjọ tí a wá sùn ní àtọ́. Ṣe é rí kíran Islam kan, ebi majority yín tẹ̀ ń ṣe pé ilé ṣíà níjẹta níjẹrin, tẹ̀ ń pèrán ṣíà ni wọ́n.
Ebe ẹjọ́ da àwọn tí ṣèkìṣèkì, ebe ẹjọ́ da wọn láàmú ni lónìí ńkọ́, ebe yìí náà ń pè wọ́n ní hero.
ماذا تقولون
Asọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Gbogbo àwa tẹ́ ń yọ kó nu ìsìlámù tẹ́ ń pè wá ń kèfèrí yìí, a ní wúlò tiwa.
في الإسلام بينكم وأن
Anábì kó gbogbo ẹ̀pọ̀ ní. Kí ló dé tẹ́yìn sọ wá di fìtínà lórílẹ̀? Gbogbo wa wá fi wá weak, àwa tó ẹyọ kan mọ́. Mùsùlùmí ilẹ̀ Yorùbá wà lè dá kankan sí mọ́. Segregation, kí ló dé? Alfurqatu adhab, al-jama'atu rahma wal-furqatu adhab. Ìkẹ́ni kájọ wà lójú kan. Bákan la ṣe ń mánéjì ara wa. Ọmọdé àwọn jókòó, àwọn bàbá wa ọmọdé àwọn jókòó báyìí, àwọn tẹ̀bílíìgì ó jókòó, ẹ̀yin alùsùnà ó jókòó, àwọn díìnì díìnì ó jókòó, nọ́sífàtì ó jókòó, ó ń kálukú pẹ̀lú tó ọ̀nà tí ń gbà lò. Èyí tí ò bá dánú tó ń kálukú gbé dání, ẹjẹ́ á máa kọ̀rẹ́tì ara wa lọ́nà àpọ́nlé bá a ṣe ń yẹ̀yẹ́ ara wa. Ṣé ẹ rí Islam lójú rí ni? Do you think Islam is an object? Ṣé Islam ṣé n ta lè mú dání bí pẹ́ẹ́nì yìí ni Islam ni? Rárá, kò ṣeé mú dání. Àwọn ènìyàn tí ń practice Islam yẹn ni wọ́n máa rí Islam lára wọn. Tẹ́ ẹ bá ti ń yẹ̀yẹ́ àwọn tí ń practice Islam, ẹ̀ ń yẹ̀yẹ́ Islam yẹn kankankankan nìyẹn, kò ní sífàlù lórí ẹ̀ mọ́. Bàbá ní kẹ́yìn nìkan ó dáyé ṣe, ayé ò ṣe é dágbé, ẹ̀sìn ò ṣe é dá ṣe. Ayé ò ṣe é dágbé, ẹ̀sìn ò ṣe é dá ṣe. Ọlọ́run mọ̀dí tí ò fi sọ pé kí gbogbo wọn ní ìmọ̀ọ́nì bákan náà. Bí ìmọ̀ọ́nì tiẹ̀ bá ju tèmi lọ, kò fún ọ lásọ̀ránsì pọ̀ wà jẹ́nà sí mi. La tuzaku anfusakum huwa a'lamu biman ittaqa.
هو أعلم بمن اتقى.
Ṣé ìrun ṣíà lọ́jọ́ tiwa ni? Zaka wọn ọjọ́ tiwa. Kódà ájì tá à ń ṣe, ṣíà tún ní ájì míì lọ́tọ̀ tí wọ́n tún dá ṣe, wọ́n ń pè ní àrùbáyé. Wọ́n fi rántí ikú Hussein. Kò síbi ní Karbala, kò síbi tí ìránṣẹ́ alẹ́ lọ láyé, òkúta Karbala wà lápò rẹ̀. Kódà tí bá ń kírun ní Kaaba ní Maka ní Aram, yọ wọ́n máa ń fòkúta yẹn sílẹ̀ tí wọ́n máa gborílé. Torí á gbàgbọ́ pé bí ẹ̀jẹ̀ Hussein dà sí ibẹ̀ lọ́mọ́jù láyé. Ta ló pa wọ́n nítorí ẹ̀? Kí ló dé tá a fẹ́ para wa? Kí ló dé tá a sọra wa dọ̀tá? Kí ló dé? Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin tí mo rí kọ́ ń bẹ̀. Ẹ wá wo ájì fake hajj táwọn ṣíà tán dá sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé lọ́dọọdún 17 million èèyàn ní kó jọ síbẹ̀ lọ́dọọdún? Èyí tí wọ́n ṣe lọ yìí over 17 million. Ọlọ́run ọ̀kan bá wọn fa àlùbáríkà sí ni. Wọ́n ń pọ̀ ju àjì lọ́bẹ̀ tí wọ́n ò lálùbáríkà. Síbẹ̀ Saudi manage wọn. Sẹ́ẹ̀rí kí Saudi ó lé wọn dànù pé ẹ má wọ Mọ́kà ni? Tí wọ́n bá rí i pé wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ ní Saudi ó blọ́ọ̀kù ọ̀nà pé ẹ má gbà táwa náà fi ń jẹ́ èèyàn. Ntọ́lọ́mbùn wa ẹ má gbà ó tán. Báwo ni wọ́n ṣe búlù tèmi tínú tèmi ó dẹ̀ dùn sí wọ? Innamal mu'minina ikhwa. Èmi ń pọ́n lu tiẹ̀ lé, ìwọ ń yẹ̀yẹ́ ìlú mi. Irú ọmọ ìyá wo nu? Irú eré kílẹ̀ yẹ bẹ́ yẹ ṣe tí wọ́n fi ń tì yàrá wọn. Ìwọ ń bú ìlú Ìlọrin, ọwọ́ àrò pé ìlú Ìlọrin ọ̀dàkẹ́. Àbá ní nítorí kọ́mọdé ọmọ ké ká gbé kórópọ̀n bàbá ẹ̀ lé lọ́wọ́ kọ́ máa fi ṣeré, tó bá fọ́ kórópọ̀n kí ní ebi mi. A ní ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Adèèyàn lókun lọ́wọ́, adè lókun lẹ́sẹ̀, à ń pé ó ṣe sùúrù. Àwa ní kẹ́nìkan máa fún kíní bàbá àṣàlẹ̀ rẹ̀ kọ́ máa fún dáín. Ẹ wá ló ń dọ́gbọ́n fáárú, igbó ni òní tọ́pọ̀ Ọ̀rúnmìlà lójú. Ọmọ ìyá ni wá, ọmọ ìyá ni wá, à ń yẹ̀yẹ́ àwa kan. Gbogbo àwa tá ń yẹ̀yẹ́ yẹn, àwa náà ò lè yọnu sí yín. Bó ni wàhálà ó ṣe dé tà ní máa tọ́ka ara wa pé lágbájá nù, ọ̀tá ni, ìkan náà dẹ̀ ni. Orúkọ Ìsìláàmù lọ́lọ́run pé gbogbo, Ọlọ́run pè wá níjọ kankan. Bẹ́ẹ̀yẹn bá kú lórí ìjọ, òun gan ló kú kèfèrí. Ẹni ó kú mùsùlùmí ló kúkú gidi.
الله.
Yàrá dalẹ̀ ayì.
فلتنهوا سفيهكم إن سفيها إذا لم ينه مامور إن سفيها إذا لم ينه مامور
Làmúyún àfààní anáṣù lè nàṣì fi bàdíwín wà fi àdọ̀rìn.
بعد لبعد وإن لم يشعر لقدم بعد لبعد وإن لم يشعر لقدم
Lámúyẹ̀sí òrùlé àdàmú. Lámúyẹ̀sí òrùlé kọ̀dàmú.
Annasu linnasi.
الناس للناس.
Torí ènìyàn la fi dá ènìyàn.
الناس
Torí ará ilé la fi dára oko.
في بدو
Torí ará oko la fi dára ilé. Torí Haúsá la fi dá Yorùbá. Torí Yorùbá la fi dá Ìgbò. Gbogbo wọ́jọ máa bẹ ní àjọ máa rara wa lọ́wọ́ ni.
وإن لم يشعر الخدم.
Bàdún líbàdí wàyí làmúyẹ́sí wúrò lè.
لم الخدم.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta àbẹ́lẹ́ẹ̀kẹrin tí mo rí kọ́ máa fi jọ àjọrí.
بعد لبعد وإن لم يشعر
Kọ́dàmú bàdún líbàdí wàyí làmúyẹ́sí wúrò lè kọ́dàmú.
لم الخدم.
Nọ́mbà 4, mo ti sọ díẹ̀ níbẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ wo bí Kùránì ti wá, ẹ wo bí Bíbélì ti wá. Àwọn ọmọ tó tọ́ àti kúlábí hákínì akọ̀wò fún kálukú ní tọ́tọ́ sí. Ẹni àyà Kùránì tọ́ sí ẹ fún. Ẹni ó nídìí pé kẹ́ ẹ dìfẹ́ǹdì ìlú yín. Wọ́n ń kó bọ́ǹbù bọ̀. Ẹ wá ń sọ pé ẹja máa ka yà sí wọn mọ́ wọ̀lú. Ọ̀tọ̀ lógun bálábùlù, ọ̀tọ̀ lógun búlúbàlà, ọ̀tọ̀ lógun bọ́ǹbù, ọ̀tọ̀ lógun balístíìkì. Kọ̀ọ̀rán yẹn ń sẹ́ yọ fún tọ̀hún dànù láàrin seconds ó tọ̀hún ti gbàgbé pò ń wáyé. Àwọn tí wọ́n ní Kùránì, tí wọ́n ní Bíbélì, wọ́n ń plan life ara wọn. Why tó jẹ́ pé àwa wá gbé gbogbo ayé wa sórí ọ̀rọ̀ ẹ̀sìn? Á lo ẹ̀sìn láti fi sin lọ́hùn, á dẹ̀ da ọpọlọ jọ láti fi stabilize. Bí ìran Saudi mẹ́sẹ̀ ń control economy wọn lẹ́nu, ẹ mọ̀ pé wọ́n lọ borrow idea wa ni ní wọ́n fi stabilize economy wọn. Wàláì ẹgbẹ̀rún tàwáàfù ọ̀ràn economy wọn lọ́wọ́ tí wọ́n bá ṣe ń tó yẹ kán ṣe. Wọ́n rán àwọn èèyàn kan lọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ sí stabilize economy. Wọ́n dẹ̀ frank against corruption. Bọ́ ọ bá jí owó òlùkó pípa lápá ọ́. Ìyẹn ni ò sí ní Nàìjíríà tí gbogbo nǹkan fi ń bàjẹ́. Mo fàsìkò yìí call attention ìjọba Lagos State, ìjọba Ogun State, ìjọba Ọ̀yọ́ State, ìjọba federal government láyé bàbá Tinubu. Mo fàsìkò yìí call attention yín nínú express ntójú wárí kẹ́ ẹ tó parí express Ìbàdàn sí Èkó, kí mà sí kékeré, kí mà sọ̀rọ̀ ọdún 12. Express parí kò ì parí, kò mọ ìtọ́dún méjì tẹ́sírẹ́sì fẹ́ bàjẹ́ pẹ̀lú àwọn tírélà àrùyìn lọ́rùn tẹ́ ń gbé kọjá mbẹ̀. Ẹ wò ní last week lásìkò ọdún, ẹ wo traffic. Mo ń lọ sẹ́kọ̀ọ́ níbi wáàsí kan níjọ́ kan, a kan traffic, wọ́n ní tírélà kan dànù ní Ògèrè, tírélà tó gbépo ó jóná kojú títì, títì yẹn kò gbọ́dọ̀ mọ́ week. Àtúnwá kọjá afẹ́ dé Long Bridge látún kan tírélà míì tó náà tún jóná, tó tún jó àwọn tírélà míì. Àwa lò wákàtí 5 ká tó dẹ́kọ̀. Àwa ń bọ̀ padà séjọ́ yẹn ní àbíjọ́ kejì, ìjọ yẹn náà là ń bọ̀ padà. Àwa dé bíríìjì Long Adébágà láago 6 àrọ̀lẹ́, a sì dé Ìbàdàn láago 5 àárọ̀. Ní a bá ba gbogbo ojú ọ̀nà yìí jẹ́ tán, ọjọ́ wo níjọba tó fẹ́ tún rówó tún ṣe? Àwọn ìlú tó lajú láyé, wọ́n máa ń wé tírélà tí ó kọjá lójú títì kọ̀ọ̀kan ni. Wọ́n ní kíní tán máa ń nà sọ́nà bí tírélà bá ti kọjá lórí ẹ̀, yóò gbé iye wéètì tó gbé, yóò gbé jáde. Wọ́n dẹ̀ sọ fún pé kó lọ jálẹ̀, o lè gbélé ìkọjá. Bí ẹ bá dẹ̀yẹ̀ wo Nàìjíríà, táwọn tírélà bá fi mọ́tò dínà Èkó fọ́jọ́ kan péré, ìjọba sọ̀rẹ́ndà ni. Wọ́n sọ̀rẹ́ndà ni o. Ọ̀kan nìyẹn. Ẹ wo, ẹ wá dúró ẹni tí ń lọ board flight tí ó miss flight. Ẹ wo adúró ẹni tí ń wóríire lọ tó rí ọ̀bọ̀ mọ́ lọ́wọ́. Ẹ wo adúró ẹni tó jẹ́ pé jọ̀ gangan lọ́jọ́ ayọ̀ rẹ̀ tọ́jọ́jọ́ ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ìkejì, ìjọba gbọ́dọ̀ monitor speed trailer lójú ọ̀nà Èkó síbàdàn nínú títì tó dáa jù Nàìjíríà lẹ́nìí. Bá a ṣe ń wo Lagos Ìbàdàn Expressway yẹn, 4 lane, nínú ètò dáa jù Nàìjíríà ló wà lásìkò yìí o. Bó níjọba ó ṣe ṣe tí wọ́n ní fi gbogbo títì yìí jóná tán kẹ́ ẹ̀ tó dé Ìbàdàn? Tẹ́ bá ń bọ̀, tẹ́ bá dá àwọn àárín kan, ó ti di gbàgàgbàgà gbogbogbò, gbàgàgbàgà gbogbogbò. Ọdún wo sọdún wo nígbà tí ò sí management? Ìjọba, ẹ lọ tají, ẹ lọ tají, kọ́nà wọn má bàa bí yín léèrè látàyè kọ́tọ̀ ọdọọjọ́ gbèdé àlùkìyàmọ̀.
Nítorí náà yàrá dalẹ̀ ayé.
فلتنهوا سفيهكم إن سفيها إذا لم ينه مأمور.
Iná ṣẹ̀fíyà ìdá Ẹ wá rí níparí, tógun bá ti ń ṣẹlẹ̀ báyìí, fake news ní máa ń fly lọ́tọ̀ lọ́sì ní ara irinṣẹ́ ogun ni o.
لم ينه
Àwọn ará Iran wọ́n máa gbé news fake, Israeli wọ́n máa gbé news fake. Àwa là ń pa wọ́n tán lọ, àwọn náà ń pa wọ́n tán lọ. Má tẹ́tí sí yẹn, ìlú tiwa ni ẹ jẹ́ á mójútó. Tá a bá mójútó, tẹ́ ẹ bá lọ dá sí ọ̀rọ̀ wọn tó di pé mùsùlùmí àti Kírísítẹ́nì ń kojú ara wọn, wàláhì, ń tá a bá bàjẹ́, ìjọba lè má ráyè ẹ̀ láàdọ́ta ọdún o. Ìyẹn tí Nàìjíríà bá ti ń exist. Iran àti Iraq yọ, Iran àti Israel yọ parí ìjà tiwọn, ìjà tí Nàìjíríà ò ní parí mọ́ bọ̀rọ̀, torí inú orílẹ̀-èdè tó wà volatile, tẹ pé kí nǹkan mọ̀ tí ì ṣẹlẹ̀ láwọn ìlú ẹ̀sìn táwọn náà ti máa sun gbogbo dúkìá wọn ná. Níjẹ́ tí ń sun Nàìjíríà ná, èwo ní Israel wá bá yín tún ṣe? Èwo ní Saudi Arabia wá bá yín tún ṣe? Èwo ní Brazil wá bá yín tún ṣe? Ẹ bà gbogbo nǹkan yín jẹ́ tán, ìjọba ó sì tún máa wá nǹkan míì tí wọ́n tún fi tún ṣe. Nítorí náà, níparí, ọmọ akẹ́wùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà, nítorí pé rere lÓlúwa fi san rere.
Má ṣe kà. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àfọlùwà.
Akéwùgbà gold, ọmọ akéwùgbẹ̀rú, tá a bá ń bi Ọlọ́run pé Ọlọ́run má gbomi jẹ́ lójú wa, àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ ń gbà mí. Ah, ọmọ ìyá mi dáadáa, bàbá Fọ̀wí of London, Alhaji Abdulfatai Fọwẹ́wẹ́, ọmọ ìyá bí ọmọ ìyá, ọmọ ìyá tó jọ ọmọ ìyá lọ. Bàbá Fọwẹ́wẹ́ jáde láyé, la ilaha illallah. Tí mo bá ń lọ London, tí n bá ti rántí bàbá Gébú, tí mo rántí Imam Nasirudeen ní Sọlátù Rahman, tí mo rántí president gbogbo association àwọn àsàlátù tí Fọ̀wí ni màá kọ́ tì síwájú, torí mo ń bọ́lẹ̀ ní Heathrow tàbí Gatwick báyìí, kò ní ìpera ẹ̀ lọ́gà fúnra bàbá Fọ̀wí ni ó wàá gbé mi láti bí a ti bọ́lẹ̀ láti bẹ̀rẹ̀ àwàdà mi ní mọ̀ pé ó ti gba hòtẹ́ẹ̀lì. Aláǹfà mi ẹ̀ lọ anywhere. Ọjọ́ kan ló tiẹ̀ gbé mi lọ bí GRA táwọn ọmọ Nàìjíríà kọ́lé sí tí wọn ò gbé bẹ́ẹ̀. Aláǹfà mi ẹ wá mú two bedroom flat, ẹ máa sùn bẹ̀rù èmi ní ìdásùnú bíi à ibi tó dàbí àlìjánnà yìí, ẹ gbé mi lọ hòtẹ́ẹ̀lì tí màá rí yàn bá sọ̀rọ̀. Yóò sanwó jíjẹ mi, yóò sanwó mímu mi, kò ní í ṣiṣẹ́ mọ́. Gbogbo ọjọ́ tí mo bá lò ní London lódìjọ́ mo bá tó kú, yóò wá sìnmi. Tá a bá wà ń lọ, kò ní í fẹ́ kí n lọ bọ̀rọ̀. Yóò ya bí tí wọ́n ti ń ta pẹ́ẹ̀nì, ara pẹ́ẹ̀nì rẹ̀ ni ó lè kó dọ́sìnì mẹ́ta fún mi. Yóò ra electronics, yóò rà fún mi, kí ni táwọn ọmọ mi á fi ṣeré hara. Nígbà mo bá sọ fún pé a bá fọ wí a ti fẹ́ létí wọ́n flight kú 2 hours, ó ní àfa mi fẹ́ kẹ́ ẹ lọ ni, àfa mi fẹ́ kẹ́ ẹ lọ ni. Ọjọ́ kan ni mo sọ pé mo fẹ́ ra fóònù, àwa gbàgbé, àwa dé airport, mo wá rán létí pé a sì gbàgbé fóònù tí mo fẹ́ rà. Fọ̀wísì ń yọ sim card kó nu fóònù ẹ̀ lójú ẹsẹ̀. Mo ní ah, no, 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 Ọlọ́run ní jẹ́ lówó ẹ̀. Àmì tí mo bá wá màá rà tàbí kára kẹsẹ̀ǹdì ẹ̀. Tí mo bá wá ń lọ, Fọ̀wí ọ̀wá dì mọ́ mi bí ó yẹ mẹ́ta. Èmi ni màá sẹ̀ mọ̀ sọ pé àbá Fọ̀wí má tí n bá miss flight yóò díjà o, yóò lọ àfa mi ẹ̀ ní miss flight. Àbá Fọ̀wí wá wá Nàìjíríà, ó wá sọdún, dẹ̀ sick, dẹ̀ dá padà sí London. Mo bá gbọ́ pé ó jáde láyé, odidi wákàtí kan àbọ̀ lómijé ń bọ́ lójú mi nítàánú pé Ọlọ́run, àṣebó ṣe é ṣe ni. Ọlọ́run o, bá mi foríjìn Abdulfatai.
Àmín.
Bàbá Fọ̀wí, bá mi foríjìn.
Àmín.
Ìyàwó wọn, Ọlọ́run bá mi dúró tì í.
Àmín.
Gbogbo òjọ tí wọ́n jẹ́ ti Islam tán belong sí, Ọlọ́run bá mú wọn dúró.
Àmín.
Àwọn ọmọ wọn látòkè délẹ̀, Ọlọ́run bá tọ́jú gbogbo wọn.
Àmín.
Wọlá títóbi Alukur'an.
Àmín.
Ọlọ́run bá foríjìn Fọ̀wí o.
Àmín.
Bá foríjìn Fọ̀wí of London.
Àmín.
Suratul Ikhlas. Bismillahir Rahmanir Rahim.
Qul huwallahu ahad.
Allahu samad. Lam yalid wa lam yulad.
Walam yakun lahu.
Ẹ̀yin ará London, ẹ lè rí mi anytime nítorí òkú Fọ̀wí. Anytime ni mo lè wọ London látàsìkò yìí lọ. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ wọlé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. A ní acres of land.
Adẹ̀ní kan tá à ń ṣe promo lọ́wọ́ lórí ẹ̀ lọ́nà Èkó, ó cheap bàjẹ́. A ní lọ́nà Ṣẹ́yìn náà, a ní lọ́nà Abẹ́òkúta, wọ́n cheap àti já owó lórí ẹ̀. Ẹ bá wa dòwò pọ̀. A bá sì fẹ́ ra lé náà nígboro, a ní lọ́wọ́. Ájì 2025, adúpẹ́ fọlọ́n pé yọrí sí dùnú. Àwọn alálàájì wa wọ́n lò 18 days péré nílẹ̀ mímọ́. Èyí ò wò pé 18 days bò, iṣẹ́ ájì ọjọ́ 5 péré la fi ṣe. Ọjọ́ 5 péré ni, kódà ọjọ́ 4 tún ni bàbá calculate dáadáa. Ọjọ́ 15 tó kù tàbọ́jọ́ 12 tó kù, ọ̀sẹ̀ 2 tó kù, wọ́n fi mọ Mẹ̀dínà, wọ́n fi mọ Mẹ́kà ló bá tán. Bí wọ́n bá ti pẹ́ jù nílẹ̀ mímọ́, èèyàn yàyàkuyà mọ́ Ọlọ́run lọ́wọ́ ni. Bí wọ́n bá ti ń lo ọgbọ̀njọ́, ti ń lo ogójì ọjọ́, ìmọ̀ni ò lè pé mọ́. Kéèyàn lọ wẹ́rẹ́ kó sì dé wẹ́rẹ́ ni. Gbogbo alálàájì wa, àkìyìn kú oríire. Gbogbo alálàájì gbogbo international, àkìyìn káàbọ̀, àtàwọn tí ò tí ì dé náà. Gbogbo alálàájì state, àkí gbogbo yín kú oríire, ẹ kú àṣeyọrí. Ọ̀pọ̀ hajj ńlọlọ́run ní kárí ṣe láyé. Ẹ tẹ̀lé lè ṣe wa Rauda Travel, ẹ gbádùn hajj yín dọ́ba àti fún umura, umura oṣooṣù, umura Ramadan. Bákan náà, ẹni wọ́pẹ́ ẹni wáyẹ text message sórí WhatsApp number wa. Ẹ̀yin aráàlú òyìnbó, àti tún nídìí ẹ̀yin obìnrin o. Àwọn ọkùnrin ti pọ̀ ńlẹ̀, ààrẹ ẹ̀yin obìnrin o. UK, US, China, Europe, ààrẹ àwọn obìnrin o. Ẹ̀yin ọ̀dọ́bìnrin, àwọn obìnrin tí wọ́n ti wọ 50 ìní ṣẹ́kù, wọ́n ti fẹ́ àwọn yòókù lọ. Ẹ̀yin obìnrin tẹ́ wà láwọn ìlú yẹn, yọjú. Ẹ kàn message nọ́mbà yẹn ni, ó rọrùn gan. Ibi ẹwà náà lọkọ yín wá, ẹni ó dẹ̀ wù ẹ́ ló fẹ́. Àní force ẹnìkan sí ẹ lọ́rùn. Àti Christian àti Muslim méjèèjì là ń ṣe. Àkàn kì í gbà kí wọ́n fẹ́ kí Mùsùlùmí fẹ́ Christian. A kì í gbà. Òǹkàlùkù ọ̀fẹ́ lẹ́sìn rẹ̀ ni. 08057818180. Ẹ mọ́ ọmọ yín wá sí school wa àti ilé kéwu wa, àwọn ọmọ náà ó lálùbáríkà lábáríkà alukur'an. WhatsApp number yẹn ní kẹ́ message 08057818180. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.